Drive TV, driving you round the world.
Subscribe to Drive TV channel. Tap the bell icon to receive notifications about our new.
19 Colossians to Colossians as the Colossi. Book of the Colossi, the Colossi. Colossi.
Báwo ni Ọlámídé? Daddy ńkọ́?
Àwọn SARS wá gbé wọn.
Kí náà ṣe?
Èmi ò mọ̀, ṣùgbọ́n wàhálà wọn pọ̀.
Ok, a fẹ́ wá rí wọn tẹ́lẹ̀ ni, mo fẹ́ wá fi ọkọ mi hàn wọ́n bọ̀, máa padà wá rí wọn.
Ẹ jókòó.
Ẹ̀ẹ́n, ká jókòó. Ṣé nǹkan tí mo fẹ́ ṣe o lè ṣe ni?
Mo lè ṣe, mo lè ṣe.
Ẹ̀ẹ́n.
Mo gbọ́ ohùn kan. Ohùn tí mo gbọ́ yẹn, ẹ̀yin ò lè gbọ́ tẹ́ fi kú.
Ẹ̀ẹ́n. Kí wàá ló gbọ́?
Ó gbọ́ nǹkan kan Lámìdé, ó gbọ́ nǹkan kan o. Èè àà, dákun o, kí n lọ gbọ́ o. Tó o bá sọ tó o gbọ́ dáràn, máa ń na yí ọ̀tọ̀. Ọ sọ̀rọ̀ ni, o ò lè gbọ́ nǹkan kan, o ò lè gbọ́ nǹkan kan. Bó ṣe já nìyẹn. Wo sáwọn pẹ́pẹ́ sáwọn kọ́kẹ́ kejì ẹ ìyóǹgà yìí tí wọ́n kọlà tí wọ́n wá bí yóò ní wọ́n láwọn kó dà mẹ́wàá fún ọ, o ò kó jíṣẹ́, àmọ́ bí ọ̀dà sí o tún wá gba àwọn àlejò mi náà, o tún fẹ́ lù wọ́n jìbìtì. Èmi èyí ṣe páìtọ́ wa tí máa ń lù yàn jìbìtì, èmi máa ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yàn ni. Ó ní tí màá ṣe fún ẹ, ojú àwọn àlejò kan máa di discipline ẹ, máa jẹ́ kán lọ tán sórí bó ṣe wà yìí. Lọ síwájú pẹpẹ, kọ́ ọ lọ dì mọ́ pẹpẹ, kọ́ ọ mọ bèrè fáànù bó ṣe onílò àánú. Gbẹ́nu kó bọ́ta ọgọ́ rẹ̀, ọgọ́ rí àti ọ̀pá rẹ̀, wọn ò tù mí nínú rárá, wọn ń banú mi jẹ́ ni. Ó ti burú jù, a máa ga o. Tí báyìí kọ́ àwọn èèyàn ti ń bẹ̀ mí pé kinní kan ijó ni tọ́ mẹ́yìn jẹ́ nǹkan fẹ́ fìyà jẹ́ ọ ni nípa àlè ọkú omi sàn ó ń bolo bolo. Àǹtí Yẹ́misí, ẹ ra, ẹ pẹ̀lẹ́, àmọ̀rí yín.
Mo wá fi ọkọ mi hàn yín, mo fẹ́ kẹ́ bá mi pray.
Ọkọ yín, ẹ ra sà, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó, yọ yẹ yín. Wọn láìkí ọkọ yín yìí, wọ́n sanra, wọ́n lómi lára dáadáa.
Àánú náà ni sà.
Àánú ni ẹ náà ti já sí, àánú gbogbo nǹkan ti wà. Èyí ò ti ríru yín pé olóríire èèyàn ni yín. Èèyàn gbọ́dọ̀ rí kéèyàn ló pé yóò rí èèyàn. Ó dìpù. Kí ló kọ yín sà?
Orúkọ mi ni Olúwaṣèyí sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ Ṣèyí Mákindé, ẹ mọ̀ dáadáa, gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́ nù. Èmi èfọ́ọ̀mù ni, bóyá sista Yẹ́misí ò sọ fún yín.
Gbogbo wọn sọ sà.
Ọ sọ gbogbo ẹ̀, ibi tí Ṣèyí Mákindé ti wá gbàdúrà rè. Ọwọ́ abá mi, ó ní daddy ẹ gbà mí, mi ò ṣe léyìí rí. Mo ní kí ni? Ó ní gómìnà ló ń fẹ́ ṣe. Mo ní ó ṣe, fọkàn balẹ̀. Òróró tẹ̀ ń wò yìí, ó ní mo fi bless mo dálé lórí ni tó inú Bíbélì, ó ní aago mi ṣe kí ni o, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Mo ní mọ́ ọ lọ. Nígbà wọn wọlé, ó pè mí, ó ní daddy ẹ yọ̀. Mo ní mo bọ́ ọ yọ̀. Ọ wá ní kí n wá bò ní aṣọ rọ̀ọ̀kì.
Daddy, kí sá sọ̀rọ̀ kí.
Bó wá ní?
Agodi ni sà.
Agodi náà wọ́n fẹ́ wí. Ńgbà wọn pè mí, ó ní Agodi. Mo lágodi bó o láìsẹ́ lẹ́wọ̀n. Ó ní State House ní kí n wá jayé. Mo ní wo, ó ní sùúrù, mo ní wá, àmọ́ fẹ́ yanjú sọ̀rọ̀ àwọn èèyàn yìí náà tó kó sí mi lágbádá torí tá a bá dọ̀rùn, Ọlọ́run ó béèrè pé àwọn tí mo kó síwájú rẹ, bó o lò ṣe ṣe wọn. Ìdí nìyẹn, èmi ẹ̀ fọ́nbù ni. So bó ṣe jẹ́ ni, àánú ni sà, gbogbo nǹkan tí wàá ń bí àánú ni. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pẹ̀lẹ́ brother. Iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe sà?
Mechanical engineering ni sà.
Mechanical engineering. Ah, ẹ rà sà, mechanical Ó dìbò.
engineering ni sà.
Àǹtí Yẹ́misí, sáré pé mo sọ fún yín, mo sọ pé ẹni tó bá dúró ti Olúwa yóò ṣe kí ni o, yóò rí ọkọ rere. Ẹ ní sùúrù, ẹni tẹ́ padà gbé wálé fún mi. Ẹ jẹ́ kọ́kọ́ yín mọ iṣẹ́ ní ilé iṣẹ́ tó wọ́ tí mọ̀ ṣe kí ni o, tí ó ti mọ̀ ya yìí. Nípa yíya yìí rẹ̀ lèmi ò ti mọ̀ sanra. Mechanical.
Bẹ́ẹ̀ ni sà.
Olóríire lọ́wọ́ létọ̀ mi wá. Ẹ má bínú, Mr. Ṣèyí, school wo ni ẹ ti ń lẹ kàtẹ́ bí?
Ọlọ́run fún àwọn àjùká lọ school lọ. Mi ò really lọ school kankan. Ọlọ́run ti dá mọ́ mi. Mo kàn kọ́ díẹ̀ bí oṣù 3 kí ní bá rí ìwé ẹ̀rí gbà. Oṣù 3 náà mo fi kọ́.
Irú sùkúù wo nu?
Lẹ́gbẹ̀ẹ́ títí lábẹ́ igi kan mo ti kọ́ ọ.
Irú mechanical wà, mechanical ti yùn.
Àwọn tí máa ń tún maṣíìnì jẹnẹrétọ̀ ṣe.
Ẹ̀yin lẹ máa ṣe písà ríngì.
Ẹ ti gbà á.
Bọ́ìlì ríngì. Mẹ́kò nù, mẹ́kò lọ́kọ rẹ. Mẹ́kò.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, mo dáràn, mẹ́kò wọlé tọ̀ mí wá. Mo sì wí fún ọ. Ṣé a rí kéèyàn tóbi kọ́ ni èèyàn fi lè ní nǹkan gidi nú?
Kí ló ṣẹlẹ̀, daddy?
Wọn náà gbọ́dọ̀ wọn ní mẹkáníkà, inú mi ti dùn pé olóríire èèyàn ló mú wa. Mi ò mọ Iṣẹ́ kò ní yẹ mẹ́kò tẹ́ ń ṣe.
Iṣẹ́ náà mẹ́kò náà.
Kí ló dé, daddy?
Ìlérí ìdá mẹ́wàá gbà báwọn mẹ́kò. Ah, mo dáràn, omi tuntun yín kò rú rárá, ó ti funfun pìn.
Daddy, ó tó yẹn ni.
Ó jù bẹ́ẹ̀ lọ, ní tí mo rí wo ò lè rí, tí mo ń gbọ́ ò lè gbọ́. Èèyàn ò lè fẹ́ mẹ́kò kọ́ kọ́lé.
Ah, ah. Ẹ̀ ń ṣe pè ní.
Ọ̀rọ̀ ìpè kọ́ ìdá mẹ́wàá mi ò lè rú gọ́gọ́.
Ìlú wa yìí, ọ̀kadà pọ̀. Lójúmọ́ àti ìwà pawó rárá. Wọ́n pa bíi 10,000.
Kò parọ́, daddy.
Tàpárọ̀ ọ̀gbọ́n náà, ìfẹ́ ti ba yí ẹ jẹ́, ìfẹ́ ti yí ọ lórí. Wo bí èmi ò lè gbà kọ́ fẹ́ máa jọ mi.
Ah, ah.
Ah, kí ni jẹ́ òfowó dákun torí Ọlọ́run o mú kọ́kọ́rọ́ lọ, mọ́tò rẹ̀ dà.
Ah, ah.
Ó gbé mọ́tò wá, daddy.
Mo gbé mọ́tò wá.
Ẹ lọ́kọ̀ rẹ ti wà ẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ayé pé kò ṣerú mẹ́kò tí èmi ń àwọn mẹ́kò kan wà, ọ̀kadà tó ti jàlú bí ọ̀kadà ṣẹ́gun ní ọmọ gòkì. Bùrọ̀ṣe yìí.
Mo sọ fún yín.
Bùrọ̀ṣe yìí yóò dáa fún yín.
Mo sọ fún yín. Mo sọ fún yín. Tíwájú ti tàwọn tẹ́ ń rò lọ.
Mẹ́kò tí yín tó túṣ ẹ ní ọkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Yẹ́misí, ẹ kú oríire. Nígbà wọn ti lọ́kọ̀, àánú ti fọhùn, a lè fẹ́ ṣèṣọjí, ká fẹ́ ṣe rálì, èyí ò lè pè wọ́n ebi èsì àti pọ́npọ́n.
Ah, ah, irọ́, irọ́, irọ́.
Ń bọ́ àlọ́kọ̀ yín wà sọ́wọ́ à ń ta.
Títí iwájú ọ̀dọ̀ yín kò dá dáadáa. A lè gbé wọlé kó má bàa ba ọkọ̀ jẹ́ fún wa. Àwa gbé sọ́wọ́ sálẹ̀.
Ọ̀nà iwájú ilé Olúwa ọ̀dà.
Títí iwájú ọ̀dọ̀ yín ni sà.
Ẹ wájú ilé Olúwa náà nù. Ọ̀gbọ́n nìkan ó ní ọ̀nà abúlé ò dáa, ṣùgbọ́n abúlé wa wà pa. Ọ̀nà tí ọ̀dà náà lẹ́gbẹ́nu òsì yín náà lẹ́tọ̀ wá bí. Ẹ ń gbẹ́ débi ibi dàbí ọ̀dà.
Ẹ sà, ẹ má bínú sà.
Àánú ni wọ́n wulẹ̀ bẹ̀ mí, orí ẹ̀ ò pé. Ẹ tó ṣẹlẹ̀ ni pé kí n tó bá Ọlọ́run sọ nǹkan kan lórí ọ̀rọ̀ ayé yín, á dé ta.
Kò sí ìyọnu.
Ẹ á lọ wọkọ̀ tẹ́ gbé wá.
Kò sí ìyọnu.
Káyé mi má lọ bàjẹ́ torí mo ti sọ fọlọ́run. Mi ì fẹ́ kọ́ ọ fẹsẹ̀ rìn, ọlẹ́wàjú kọ́ ọ fẹsẹ̀ rìn lọ. Àní kí wọn náà wà nínú èsì kọ́ ọmọ ṣe báyìí. Ẹ̀sọ́ ọkọ̀ yín léèsì. Yóò tiẹ̀ ní. Àǹtí Yẹ́misí.
Daddy sà.
Ìyàwó Mẹ́kò.
Èmi nìyẹn sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ já tó bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ nìṣó. Ọkùn ṣèyí ṣèyí.
Ní tí a fi rìn ká tó débí náà ó pẹ́ díẹ̀.
Kí ló dé?
Bí ọwọ́ sàlẹ̀ la gbé sí.
Ìsàlẹ̀ kò sí wàhálà. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sà.
Àǹtí Yẹ́misí. Èyí. Ọlọ́run sàn. Ebi tá a sá ti rí ọkọ̀ yín kò jẹ mọ́.
Kò jìnnà mọ́.
Torí èmi kàn jáde lásán báyìí o.
Kò jìnnà mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ká kàn rọra, á kàn yà bá wọn, á sì tún yà bá wọn, á wà tún yà báyìí. Á wà jẹ́.
Ọ̀nà òsì lọ́nà tí ẹ páàkì ọkọ̀ tí mo. Kí ló dé? Èé. A ṣe arìnrìn àkọkọ̀ mọ́. Ibi ẹ páàkì sí rèé. Ọkọ̀ ńlá lọkọ̀ yín o. Camry rèé. Bro ṣe yí.
Ṣé máa ṣe lè dájú? Ọkọ̀ mi kọ́ nílé yìí.
Kí tún sọkọ yín rèé.
Kì í ṣe lè dájú.
Mo mọ̀ dárí irú ọkọ̀ wa lẹ́ gbé wá.
Kì í ṣe lè.
Kí tún ṣe Camry.
Kì í ṣe lè.
Tí mo ti wò pé bra ṣèyí ṣèyí.
Yes.
Àti ìtòrọ́kọ̀.
Ẹ̀yin náà rí gbogbo àwọn ọ̀nà.
Sọ́kọ̀ ire. Praise the Lord. Ọkọ̀ rẹ o. No number tún ní. A kú oríire. A kú oríire. A kú oríire. Ọlọ́run a dúpẹ́ o. A yìn yín torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Daddy, kì í ṣe mọ́tò eléyìí.
Kì í tún ṣe léyìí.
Kì í ṣe eléyìí.
Èwo wá ni o?
Ó sì wà wájú.
Ó tún wà wájú. Àrọ́kọ̀ kìíní, àríkejì, ẹlẹ́ẹ̀kẹta tá a tún rí. Ẹ tún ní èsè léyìí.
Kì í ṣe lè, daddy.
Èwo wá ni?
Ó wà wájú.
Ee, mo mọ̀ dáràn o. Ee, ṣé èsì sí Olúwa bàbá yìí? Ẹ̀ ń so.
Ẹ já lọ.
Búrọ́ọ̀ṣì yìí.
Ìsìn náà la máa débẹ̀.
Kì í tún sọkọ̀ yìí.
Tẹ́ ẹ bá rí i.
Ah, mo dáràn. Ṣé kóyè pẹ̀ lọkọ̀ yín ni? Kóyè pẹ̀ ni. Búrọ́ọ̀ṣì yìí, ẹ̀ sọ̀rọ̀.
Ẹ máa fa balẹ̀, pásítọ̀. Kì í ṣe mọ́tò mi lélẹ̀, ó sì tún wà wájú díẹ̀.
Kì í tún sọkọ̀ kóyè pẹ̀.
Wájú díẹ̀ ni.
Ń gbọ́.
Ee, mo dáràn. Ah, ee, ṣé èsì sí Olúwa bàbá yìí?
Ẹ sì gbà.
Ah, ah, ee. Ẹ dákun, odò mọ̀ládé yìí.
Ó sì wà wájú.
Sọ ọkọ̀ ojú omi la fẹ́ wá bless ni.
Ó sì wà wájú, daddy.
Ee, mo mọ̀ dáràn. Odò la wà irú. Ṣé kò yẹ pé ẹ fẹ́ jí mi gbé? Ee, wọ́n mọ̀ sí nǹkan o.
Àjíyìn gbé, daddy.
Ẹ odò la wà yìí náà. Ọ̀hún tó jíjà wájú, ó yìí wà wájú, èmi gọ̀ ẹ fẹ́ lọ́kẹ́ jí mi gbé. Nítorí pé wọ́n tọ́kọ́ wọn mọ̀ Ṣèyí Mákindé rí ká lè bá fi mi gbowó lọ́wọ́ àwọn fans mi.
Àtò bẹ́ẹ̀ ṣe pé ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wa nu Báíbù pé Mósè na òkun ọ̀pá sí orí òkun pupa, ọ̀nà sí ìlà.
Èmi wọn kọ́ ọ pé Mósè na ọ̀pá sórí òkun pupa. Ṣé òkun eléyìí wà mẹ́nu òkun pupa? Sọ́ọ̀rí kó òkun dúdú rẹ̀.
Odò náà ṣáà ni.
Ee, mo mọ̀ dẹ́ ìmọ̀ kọ́ mi Bíbélì. Wọ́n dá búrọ́ọ̀sì yìí.
Yes, sir.
Orí yín dàrú. Orí yín dàrú. Ẹ̀yin méjèèjì orí yín ti dàrú. Ìgbà wa tó mi kúrò ní ilé Olúwa tẹ́ ẹ gbé mi wódò láti pé mo fẹ́ ṣèdìbọn mi fáwọn èèyàn.
Àtàyìn, daddy. Afárá ni kákẹ́gun afárá kí á sì sọ̀kalẹ̀, ó tán. Náà lábàá sì dé bẹ́ẹ̀. Orí afárá la wà yìí.
Kágàfárá. Kágàfárá. Ẹ dákun, ta ló lọkọ̀ o?
Èmi ni.
Ìwọ ló lọkọ̀.
Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Ṣèyí. Ṣèyí. Ṣé kí wọ́n ti yọ búrọ́kù mẹ́? O ti fẹ́ pín mi lẹ́mìí. Ìṣó.
Daddy, ẹ̀yin ní ìrànṣẹ́ Ọlọ́run lẹ́fẹ́ lọ́wọ́ wá bá àyà sí mímọ́.
Ẹ wá gbà mí, ṣé mo lọkọ̀ ní ẹ fẹ́ èmi fẹ́rẹ́ kọjá odò níbi tí ire ayé mi wà.
Iye ayé yín gangan la fẹ́ lọ wò wájú.
Ire ayé tèmi lọ́wọ́ àánú odò, orí yín ti dàrú. Ẹ sọ wájú.
Daddy, ẹ̀yin lọ ẹ̀ka ẹ̀ ṣáájú.
Àmì òróró, ẹ ṣáwájú.
Mọ̀ dá ọmọ ìjọ mi ti gbàbọ̀dé fún mi, ẹ sáwájú.
Daddy.
Kí n sáwájú.
Mósè ló ṣáájú.
Ẹ lè báyé mi jẹ́.
Wòlíì àgbà taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.